Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí í ṣe ọjọ́ kẹrin oṣù kínní ọdún 2023 o. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní máa bẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ yìí láti tètè fọwọ́ sí owó lẹ́yìn tí wọ́n yá lọ́wọ́ báǹkì àpapọ̀ nílẹ̀ yìí kó di pé owó náà yóò tún máa gba owó míì mọ́ wọn lọ́wọ́. Àwọn dókítà ayédèrú lé ìtótó 100 ó lé bíi 200 níye báyìí lọ́wọ́ mà ti bà ní ìpínlẹ̀ Kánò. Àwọn ẹbí kan tún ti padà na àwọn òṣìṣẹ́ ìlera ní ìpínlẹ̀ Ògùn lẹ́yìn ìgbà tẹ́ni wọn kan ti ṣàdédé gbẹ̀mí mì o. Wàhálà wáyé báyìí ní ìpínlẹ̀ Ondo léyìí tó padà mú ẹ̀mí ẹnìkan lọ ní ìgbà táwọn Haúsá pẹ̀lú àwọn ẹ̀yà Fúlàní bẹ̀rẹ̀ sí ní jà ńbẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ti padà fọwọ́ òfin mú àwọn bíi mẹ́ta kan léyìí tó ń sọ̀rọ̀ àlùfàǹṣá sí ìyàwó ààrẹ Muhammadu Buhari o. Iléeṣẹ́ ọlọ́pàá ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọlọ́pàá kan léyìí tí ó padà yìnbọn fún agbẹjọ́rò obìnrin ní ló jọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àṣàsí tóun tèdì. Àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo fẹ́ẹ̀mí ara wọn báyìí lẹ́yìn ìgbà táwọn agbébọn kan bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè fa wàhálà lápá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí. Àwọn ọlọ́pàá ya wọ agbègbè kan ní ìpínlẹ̀ Bauchi bá àwọn agbésùmọ̀mí jà ọ̀pọ̀lọpọ̀ láàrin wọn bẹ̀ o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè China ti padà gbé òfin tuntun kan kalẹ̀ báyìí látàrí lílọ bíbọ̀ àwọn èèyàn tó ń wá sórílẹ̀-èdè náà tó ń tàwọn èèyàn tó ń jáde látàrí àrùn COVID-19 léyìí tó ń bá wọn fínra lápẹ́ ńbẹ̀ o. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Alimi ló ti padà fọwọ́ sí báyìí nínú ikọ̀ tí a mọ̀ sí Shooting Stars léyìí tó ń bẹ ní ìlú Ìbàdàn. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari ti bẹ̀rẹ̀ sí ní bẹ àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà báyìí láti tètè gbé ìgbésẹ̀ lórí owó tùlùtùlù kan léyìí tí wọ́n yá lọ́wọ́ báǹkì àpapọ̀ nílẹ̀ yìí tó wọ̀ wọ́n sì tó tírílíọ̀nù 22.7 náírà o. Ààrẹ Muhammadu Buhari ló pé bí wọn ò bá tètè gbé ìgbésẹ̀ fọwọ́ sí owó léyìí tí wọ́n yá ọ̀hún ni ó ṣeé ṣe kó padà fa owó mìíràn jáde lápò ìjọba léyìí tí ó tó tírílíọ̀nù 1.8 níye lọ́dún 2023 o. Ààrẹ Muhammadu Buhari ló bẹ̀rẹ̀ sí ní pèpè bẹ́ẹ̀bẹ̀ yìí sí ọwọ́ ẹni tí a mọ̀ sí adarí fún ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà tòun ti ẹni tí ó tún jẹ́ adarí fún ilé-ìgbìmọ̀ aṣojú ṣòfin bákan náà nílẹ̀ wa Nàìjíríà o. Ààrẹ Muhammadu Buhari ló bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ yìí lọ́jọ́ Tuesday ní ìgbà tó ń fọwọ́ sí àbá ètò ìṣúná ọdún 2023. Ó pé tí tètè fọwọ́ sí òfin tóun ti ìwé wípé owó léyìí tí àwọn yá lọ́wọ́ báǹkì àpapọ̀ nílẹ̀ yìí tó tó tírílíọ̀nù 22 náírà ló pọn dandan báyìí, bí bẹ́ẹ̀ kọ́ ó ṣeé ṣe kó wọ̀ ohun tún padà gba èlé lé lórí. Òǹgbà tó ń sọ̀rọ̀ náà ní ìgbà tí ó fọwọ́ sí àbá ìṣúná ti ọdún 23 léyìí tí ó lé púpọ̀ tó sì tó tírílíọ̀nù 21 náírà fún ti ilé ìgbìmọ̀ aṣòfin torí orílẹ̀-èdè Nàìjíríà o. Ààrẹ Muhammadu Buhari ló bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ náà tó sì sọ wípé kó tètè jókòó wo ọ̀rọ̀ náà lẹ́ẹ̀kan sí i. Àwọn tí ó jẹ́ adarí fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ yìí, ìyẹn Ahmad Lawan, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wí fún ààrẹ Muhammadu Buhari pé àwọn yóò jókòó wo ọ̀rọ̀ náà lẹ́ẹ̀kan sí i. Àwọn dókítà ayédèrú tòun ti àwọn tí ó ń ta oògùn ayédèrú kan mà lọ́wọ́ bàbá yìí ní ìpínlẹ̀ Kánò lẹ́yìn ìgbà tí àṣírí wọn bẹ̀rẹ̀ sí ní tú lágbègbè ibẹ̀ tí a mọ̀ sí ìjọba ìbílẹ̀ Tudun Wada ní ìpínlẹ̀ Òwò. Ìròyìn ló ṣe àlàyé báyìí wípé òṣìṣẹ́ ìlera kan léyìí tí ó gba pálí léyìí tí ó jáde ní ilé ẹ̀kọ́ secondary school pẹ̀lẹ́lòmíì léyìí tó tún pera rẹ̀ bákan náà ní òṣìṣẹ́ ìlera dókítà tó tún ṣiṣẹ́ tó sì mọ̀ nípa ṣíṣe àwọn ohun ẹ̀rọ ní ìpínlẹ̀ náà lọ́wọ́ bà báyìí ní ilé ìwòsàn àdáni kan níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìtọ́jú fáwọn tí ara wọn ò yá ń bẹ̀ o.
Wọ́n pe àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ ìlera náà gan ni wọ́n wà ní ilé ìwòsàn ayédèrú tó tún jẹ́ ti aládàáni bákan náà. Wọ́n pé kódà wọ́n tún bá àwọn míì léyìí tí àwọn náà ń ta oògùn àmọ́ tí wọn ò ní ìwé ẹ̀rí tó pé, tí wọ́n sì jẹ́ òṣìṣẹ́ ètò ìlera léyìí tó yẹ pé ayédèrú lásán ni wọ́n. Ẹni tí ń ṣe adarí fún ìjọba ìbílẹ̀ ọ̀hún, ìyẹn Ahmed Tijani Matata, ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé ẹni tí ń ṣe adarí fún ikọ̀ kan, ìyẹn Abubakar Musa Karafe, léyìí tí ó ń rí sí mímú àwọn tí ó jẹ́ adarí tóun ti àwọn tó jẹ́ dókítà léyìí tó jẹ́ ayédèrú ni wọ́n ti ṣe àkíyèsí pé dókítà kan ni ó ṣàdédé lọ fi ẹ̀jẹ̀ léyìí tí àrùn kò gbóògùn HIV ti wà ń bẹ̀ farábìnrin kan léyìí tó wá fún ìlera fún ìtọ́jú àìsàn malaria o. Wọ́n pé àìsàn yìí gan ló padà wá ń fa léyìí tí dókítà òun padà wá lọ mú ẹ̀jẹ̀ ẹni tí ó ti ní àrùn kò gbóògùn HIV sínú ara òǹtọ̀hún o. Wọ́n pé lẹ́yìn rẹ̀ yìí ọwọ́ padà wá ń ba gbogbo wọn báyìí o. Wọ́n pé ẹnìkan léyìí tóun náà tún pera rẹ̀ ní dókítà tẹ́ pé òun ní pálí nínú ṣíṣe ohun ẹ̀rọ ní ìpínlẹ̀ náà tí a mọ̀ sí ti Kano ló jẹ́ pé ọwọ́ bà tó sì ń para rẹ̀ ní dókítà ní ìpínlẹ̀ ọ̀hún o. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíín léyìí tí wọn ò mọ̀ kankan nípa ètò ìlera lápá ibẹ̀ náà ló jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìtọ́jú fáwọn aláìsàn ní ilé ìwòsàn náà o. Wọ́n pé wọ́n tún padà rí ẹlòmíín léyìí tó tún jẹ́ babaláwo tó tún jẹ́ oníṣègùn ìbílẹ̀ léyìí tí òun náà bẹ̀rẹ̀ sí ní pèsè ètò òògùn tó ń ti ṣe ètò ìlera fáwọn èèyàn ní ilé ìwòsàn bákan náà. Ní ìpínlẹ̀ Ògùn, àwọn ẹbí kan tún ti padà na ẹnìkan léyìí tí ó jẹ́ òṣìṣẹ́ ètò ìlera ní ilé ìwòsàn kan ní ìpínlẹ̀ náà o. Wọ́n pé wàhálà ló bẹ́lẹ̀ báyìí ní ọjọ́ Tuesday ní dédé ọwọ́ àárọ̀ lẹ́yìn ìgbà tí arábìnrin kan ti ṣàdédé gbẹ̀mí nílé ìwòsàn lẹ́yìn ọjọ́ bíi 19 tí ó lò níbẹ̀ o. Ẹni tí ń ṣe alága fún àjọ tí a mọ̀ sí Nigerian Medical Association ti ìpínlẹ̀ Ògùn, ìyẹn dókítà Kúnlé Àṣìmí, ló padà wá ń fi ọ̀rọ̀ náà léde pé arábìnrin náà ló padà gbẹ̀mí lẹ́yìn ìgbà tí ọkàn rẹ̀ kò lè mí dáadáa mọ́. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí àwọn ti kọ́kọ́ gba ìpè tẹ́lẹ̀ rí ní oṣù tó kọjá wípé òǹtọ̀hún ló ń ṣòjòjò tá rẹ̀ ò sì yá o. Wọ́n tẹ̀wájú bákan náà wípé ẹni tí wọ́n ń sọ yìí pé àwọn kan ṣe ìkọlù sí lẹ́yìn tí kìíní ọ̀hún padà fa wàhálà ńbẹ̀. Wọ́n pé ní àkókò tó padà gbé wá sílé ìwòsàn ó jẹ́ pé ó lò bí ìṣẹ́jú bíi wákàtí bíi 6 gbáko kó tí wọ́n padà wá gbé délé ìwòsàn náà. Wọ́n pé gbogbo èyí ti padà fa wàhálà tí wọ́n ti dààmú sí lágọ̀ọ́ ara. Wọ́n jẹ́ kó di mọ̀ bákan náà wípé ọ̀pọ̀lọpọ̀ ìtọ́jú làwọn bẹ̀rẹ̀ sí ní ṣe fún léyìí tó pé kìíní ọ̀hún ti padà fa wàhálà léyìí tó pọ̀ púpọ̀. Wọ́n pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn ni ó jẹ́ pé ó padà wá gbẹ̀mí lọ́jọ́ kẹta oṣù kìíní ọdún 2023. Èyí ló padà wá ń fà á tí àwọn ẹbí ọ̀hún ti padà wá ṣe ìkọlù sí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ lẹ́yìn tó ń ṣe ìtọ́jú fún arábìnrin náà lọ́nà tí ò tọ́ o. Ní ìpínlẹ̀ Ondo, àwọn ẹ̀yà Haúsá tòun tún Fúlàní dá wàhálà láǹbẹ̀ báyìí, pa ẹnìkan ṣe ọ̀pọ̀lọpọ̀ léṣe ńbẹ̀ o. Wọ́n pé ní ìpínlẹ̀ Ondo, wàhálà ti bẹ́lẹ̀ ní ìgbà tí àwọn ẹ̀yà Fúlàní tòun ti àwọn Haúsá bẹ̀rẹ̀ sí dá wàhálà lẹ̀ ní agbègbè kan tí a mọ̀ sí Ọ̀gbẹ́sẹ̀ ní ìjọba ìbílẹ̀ Àkúrẹ́ North ní ìpínlẹ̀ Ondo. Wọ́n pé wàhálà yìí ló wáyé ní ọjọ́ Tuesday ní dèdè ọwọ́ ìrọ̀lẹ́ tí di ọwọ́ àárọ̀ tòní tó jẹ́ Wednesday o. Wọ́n pé èyí ló wáyé nínú ọjà kan tí a mọ̀ sí Ọ̀gbẹ́sẹ̀ lẹ́yìn tí àwọn tí ó jẹ́ apá ẹ̀yà ti Fúlàní tóun ti Haúsá bẹ̀rẹ̀ sí níjà tó sì sọ iná sínú ọjà náà o. Wọ́n pé èyí ní ẹnikẹ́ni ò tí mọ ohun tó ń padà wá ń ṣẹlẹ̀ lẹ́yìn tó pé èèyàn kan ti padà gbẹ́mìí lágbègbè náà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tóun ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Fúnmiláyọ̀ Ọdúnlámì, ló ti wá ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé ó kéré jù ṣọ́ọ̀bù bíi 8 ló ti padà jóná nínú ìṣẹ̀lẹ̀ náà bí tí nǹkan míì sì ṣẹlẹ̀ ńbẹ̀ o. Ó pé lóòótọ́ ni kò sí wàhálà láàrin ẹ̀yà Fúlàní tòun ti Haúsá, àmọ́ àwọn ará ìlú ń jẹ́ kó di mímọ̀ pé ìjà náà ló wáyé láàrin àwọn ẹ̀yà méjèèjì léyìí tí nǹkan ti padà bàjẹ́ púpọ̀ lápọ̀jù. Iléeṣẹ́ ọlọ́pàá ti padà fọwọ́ òfin mú àwọn bíi mẹ́ta kan léyìí tó ń bẹnu àtẹ́ lu ìyàwó ààrẹ Muhammadu Buhari tá a mọ̀ sí Aisha Buhari o.
A gbọ́ wípé àwọn mẹ́ta ọ̀hún ni wọ́n fọwọ́ òfin bà látàrí tí wọ́n ṣe ní tó ṣe mọ́ arábìnrin kan léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè Saudi Arabia, léyìí tí ó sọ̀rọ̀ kùgbákùgbé sí ìyàwó ààrẹ Muhammadu Buhari náà ní dèédé àkókò tí wọ́n fọwọ́ òfin mú arákùnrin kan léyìí tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ tí ẹ̀ náà sọ̀rọ̀ kùgbákùgbé sí ìyàwó ààrẹ Muhammadu Buhari nígbà náà o. Wọ́n pe àwọn mẹ́ta tọ́wọ́ bà náà ni a mọ̀ sí Salisu Ishaku, Salisu Habibu tó ń ti Zubairu Ahmed, léyìí tí pé wọ́n ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹnìkan tí a mọ̀ sí Katim Ahmed, léyìí tó ń sọ̀rọ̀ kùgbákùgbé sí ìyàwó ààrẹ Muhammadu Buhari o. Tẹ́ ẹ̀ bá gbà wọ́n pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà lọ́wọ́ bà ní ọjọ́ 14 oṣù kejìlá ọdún 2022, tí wọ́n sì ti kó wọn báyìí lọ sílùú Àbújá láti wà ńbẹ̀ o. Wọ́n pé àwọn ẹbí tí wọ́n ti àwọn agbẹjọ́rò léyìí tó ṣeṣe kán dúró fún wọn ni wọn ò láǹfààní láti rí wọn sójú báyìí. Ẹni tí a mọ̀ sí Ahmed náà léyìí tí ó sọ̀rọ̀ kùgbákùgbé náà sí ìyàwó ààrẹ Muhammadu Buhari ló fọ̀rọ̀ náà léde lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ wípé níṣe ni ìyàwó ààrẹ Muhammadu Buhari ló ń hu ìwà kò tọ́ látàrí bí ó ti ṣe fọwọ́ òfin mú akẹ́kọ̀ọ́ léyìí tó wà ní ìpele léyìí tó kẹ́yìn jùlọ ní ilé ẹ̀kọ́ gíga nílẹ̀ yìí o. Wọ́n pe arábìnrin ọ̀hún ló sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó ń sọ̀rọ̀ wípé níṣe ni àwọn tí ó jẹ́ ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lẹ́yìn tí ìyàwó ààrẹ Muhammadu Buhari tóun náà bẹ́ńbẹ́ wípé ìwà kò tọ́ ni wọ́n wù tí wọ́n sì ń tan àwọn èèyàn lọ́nà tí ò tọ́ o. Wípé ìyàwó ààrẹ Muhammadu Buhari ní kò hu ìwà gẹ́gẹ́ bí ẹni tí ó wà nípò àgbà, bẹ́ẹ̀ sì rèé tó ń fi ìyà kò tọ́ jẹ àwọn èèyàn. Ó pé kódà wọ́n tún gbìyànjú láti rí pé àwọn èèyàn dákẹ́ lórí bí wọ́n ti ṣe ń pariwo wípé àwọn ò fẹ́ wàhálà tí wọ́n ti ìdààmú mọ́ lọ́wọ́ ìjọba o. Wọ́n pé lọ́ọ́lọ́ báyìí ọwọ́ ti padà bá àwọn mẹ́ta kan léyìí tí wọ́n súnmọ́ arábìnrin Ahmed náà lórí ẹ̀sùn léyìí tí wọ́n fi kàn wọ́n. Nínú ìròyìn míì, iléeṣẹ́ ọlọ́pàá ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àṣàsí tòun tèdè òun ló ṣe ọlọ́pàá léyìí tí ó pa agbẹjọ́rò obìnrin ní ìpínlẹ̀ Èkó. Ẹni tí ń ṣe adarí tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Olúmúyìwá Adéjọbí, ló fọ̀rọ̀ náà léde ní ìgbà tó ń sọ̀rọ̀ lórí iléeṣẹ́ rédíò kan ní ìlú Abẹ́òkúta. Ó pé òun gbọ́ wípé ọlọ́pàá ní tí a mọ̀ sí Vandi léyìí tó ṣe ikú pa arábìnrin tó jẹ́ agbẹjọ́rò ní, ìyẹn Bọ́láńlé Rahim, ló máa jẹ́ èèyàn gidi, bẹ́ẹ̀ sì rí tóun mọ̀ wípé àṣàsí tóun tèdè ló padà fa wàhálà náà o. Ó pọ̀lọpọ̀lọpọ̀ ọ̀rọ̀ lẹ́yìn tóun gbọ́ láti àwọn inú àwọn èèyàn tóun sì tún mọ̀ dáadáa ni pé ọlọ́pàá ọ̀hún ló jẹ́ èèyàn gidi tí ò sì fẹ́ràn wàhálà. Ó pé kódà ó jẹ́ nìkan lẹ́yìn tí ó lawọ́ tó sì ń fa àwọn èèyàn mọ́ra lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àmọ́ ohun tí òun mọ̀ ni pé àwọn àgbà máa ń sọ nǹkan lẹ́yìn tó ní ṣe pẹ̀lú ẹ̀fùn, èdì, àránsí, àṣàsí àtàwọn nǹkan míì lẹ́yìn tí ó ní ṣe pẹ̀lú lílo ọwọ́ agbára tàbí ọwọ́ òkùnkùn láti fa wàhálà sínú ayé ẹni. Adéjọbí ló wá ń padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé arákùnrin ọ̀hún ni ò mutí rárá, bẹ́ẹ̀ sì rèé ó jẹ́ èèyàn gidi lẹ́yìn tí àwọn èèyàn nífẹ̀ẹ́ sí púpọ̀ lápọ̀jù. Ó tún jẹ́ kó di mímọ̀ wípé gbogbo irọ́ pátápátá làwọn èèyàn kan pa wípé arákùnrin ọ̀hún ti ń hu ìwà kò tọ́ míì ní ìpínlẹ̀ Niger tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí kó tí wọ́n padà gbé wá sí ìpínlẹ̀ Èkó. Ó pé òun mọ̀ lọ́kàn òun wípé ó ṣeéṣe kákùnrin ọ̀hún wá láti ìpínlẹ̀ Plateau. Wọ́n pé Vandi náà lọ́wọ́ bà ní dèédé àkókò tó pa arábìnrin tí a mọ̀ sí Rahim ní ọjọ́ ọdún Kérésìmesì ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pé kódà wọ́n ti padà gbé ẹjọ́ ọ̀hún lọ sí ilé ẹjọ́ kan léyìí tó ń bẹ ní ìlú Yaba ní ìpínlẹ̀ Èkó bákan náà ní ìgbà tó ń padà fi ẹ̀sùn ìpànìyàn kàn án. Àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo báyìí ní dèédé àkókò tí àwọn tí ó jẹ́ agbébọn bẹ̀rẹ̀ sí ní yìnbọn pàkópàkó ní ìpínlẹ̀ Enugu. A gbọ́ wípé àwọn tó jẹ́ agbébọn kan ti ṣàdédé sọ̀nà sọ́kọ̀ kẹ̀kẹ́ napep kan léyìí tí ó ń bẹ ní apá gúúsù ìlà oòrùn ní ìpínlẹ̀ Enugu. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tó ń gbìyànjú láti sọ fáwọn èèyàn láti jókòó sílé kí wọ́n má sì jáde níbẹ̀ o. Wọ́n pé àwọn agbébọn náà ló ṣàdédé dá ọkọ̀ kẹ̀kẹ́ napep kan dúró níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọná sí ọkọ̀ náà lójú náà tí a mọ̀ sí Amechi Road léyìí tí ó súnmọ́ ilé epo kan ní ìpínlẹ̀ náà. Wọ́n pé ní dèédé àkókò tí àwọn ọmọ ológun lọ síbẹ̀ láti pé wọ́n mú wàhálà ọ̀hún, wọ́n mú tí ó jẹ́ òpin ní àwọn tí ó jẹ́ agbébọn ọ̀hún bẹ̀rẹ̀ sí ní yìnbọn sí àwọn ọmọ ológun náà léyìí tó padà fa kí àwọn ọmọ ológun ọ̀hún bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo fún ẹ̀mí ara wọn.
Àwọn ọlọ́pàá ti ya wọ agbègbè kan báyìí ní ìpínlẹ̀ Bauchi, bẹ̀rẹ̀ sí ní gbógun ti àwọn tó jẹ́ agbésùmọ̀mí, yìnbọn pa ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Wọ́n pẹ́ lẹ́yìn ọjọ́ díẹ̀ lẹ́yìn tí àwọn agbésùmọ̀mí náà ti pa ó kéré jù àwọn ará ìlú bíi 20 níye ní ìpínlẹ̀ Bauchi, ló dàbẹ́ ni pé àwọn ọlọ́pàá náà ti padà lọ gba ẹ̀san lórí ọ̀rọ̀ náà pẹ̀lú àwọn tí ó jẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò léyìí tó ń bẹ lágbègbè náà ní agbègbè kan tí a mọ̀ sí Dajin Madam pẹ̀lú Yankari, léyìí tí ó jẹ́ igbó kan ní ìjọba ìbílẹ̀ Alkaleri ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n pọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n pa níbẹ̀ tí wọ́n sì ti gbẹ̀mí àwọn tó jẹ́ agbésùmọ̀mí èyí tó wà nínú igbó ọ̀hún. Wọ́n pé tẹ̀ bá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ilé tòun ti oúnjẹ ni wọ́n sọ iná sí lẹ́yìn ìgbà táwọn agbésùmọ̀mí ọ̀hún tí wọ́n ya wọ agbègbè náà níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fa wàhálà níbẹ̀ o. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Bala Mohammed, pẹ̀lú ẹni tó ti jẹ́ kọmíṣánná fọ́rọ̀ tó ń ṣe pẹ̀lú ti iléeṣẹ́ ọlọ́pàá àti adarí fún ètò ààbò ní ìpínlẹ̀ ọ̀hún, padà lọ sí ìlú náà láti bẹ̀rẹ̀ sí ní máa bá wọn kẹ́dùn níbẹ̀ o. Wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ló wá ń padà wá ń pàṣẹ fún láti pé wọ́n gbógun ti ìwà ìgbésùmọ̀mí èyí tó ń bá wọn fínra lápè lágbègbè náà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè China ti padà gbé òfin tuntun kalẹ̀ báyìí láti gbógun ti wàhálà ti COVID-19 léyìí tó wà ní ìlú ọ̀hún. A gbọ́ wípé orílẹ̀-èdè China ló ti padà gbé òfin tuntun kan kalẹ̀ báyìí ní ọjọ́ Tuesday láti rí pé ìdààmú tuntun ti wàhálà léyìí tó wà lórí ti COVID-19 èyí tó pọ̀ púpọ̀ lápọ̀jù níbẹ̀ ni wọ́n padà fi òpin sí. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí wọ́n pa àwọn àṣẹ kankan léyìí tó ní ṣe pẹ̀lú lílọ bíbọ̀ àwọn èèyàn láti ilẹ̀ òkèrè wọ ìlú náà o. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí orílẹ̀-èdè Amẹ́ríkà, Canada, Japan àtàwọn míì ti padà gbé àwọn àṣẹ kan kalẹ̀ lẹ́yìn tí ó ń rí sí ti COVID-19 láti bẹ̀rẹ̀ sí yẹ àwọn èèyàn wò kó di pé wọn yóò wọ orílẹ̀-èdè náà. China òun náà ti wọ́n padà wá gbé ìgbésẹ̀ láti pé wọn náà padà rí pé ètò tó ní ṣe pẹ̀lú ìlera àwọn èèyàn ló padà jẹ wọ́n lógún níbẹ̀ o. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Síkírù Álímì ti padà fọwọ́ sí ìwé báyìí, bẹ̀rẹ̀ sí ní gbábọ́ọ̀lù fún ikọ̀ tí a mọ̀ sí Shooting Stars léyìí tó wà ní ìlú Ìbàdàn o. Álímì ló ti ń gbábọ́ọ̀lù tẹ́lẹ̀ fún ikọ̀ Libyan kan tí a mọ̀ sí Daniels o. Agbábọ́ọ̀lù Álímì ló jẹ́ pé ó ti wà lókè téńté ní ìgbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbé ọwọ́ sàǹdákẹ́tà fún lẹ́yìn ìgbà tí ń gbá bọ́ọ̀lù tẹ́lẹ̀ rí. Ọgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún ni ó gbá bọ́ọ̀lù tẹ́lẹ̀ pẹ̀lú Olúyọ̀lé Warriors léyìí tí ó ń bẹ níbẹ̀ o. Ìròyìn ṣàlàyé bákan náà pé agbábọ́ọ̀lù ọ̀hún ní ojú ọmọ ọdún 26 lọ bákan náà, lẹ́yìn tí ó ti gbá bọ́ọ̀lù tẹ́lẹ̀ rí bákan náà fún ikọ̀ Remo Stars pẹ̀lú àwọn ikọ̀ míì ní ọdún èyí tó kọjá. Oníjúbà ẹ lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìkó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ báyìí pé kí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ yìí tètè fọwọ́ sí owó lẹ́yìn tí wọ́n lọ yá lọ́wọ́ báǹkì àpapọ̀ nílẹ̀ yìí tó tó tírílíọ̀nù 22 náírà o. Àwọn dókítà lẹ́yìn tó jẹ́ ayédèrú tí wọ́n tó 130 níye lọ́wọ́ padà bá báyìí lẹ́yìn ìgbà tó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ṣe ní ìpínlẹ̀ Kano. Àwọn ẹbí kan ti padà na àwọn òṣìṣẹ́ ètò ìlera ní ìpínlẹ̀ Ògùn lẹ́yìn ìgbà tẹ́ni wọn kan padà gbẹ́mìí mì ní ilé ìwòsàn bẹ́ẹ̀. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yín pé orílẹ̀-èdè China ti padà gbé òfin tó kalẹ̀ báyìí láti gbógun ti COVID-19 lẹ́yìn tó ń bá wọn fẹ́ra lápẹ́ ńbẹ̀ o. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín wípé agbábọ́ọ̀lù tá a mọ̀ sí Síkírù Álímì ti padà fọwọ́ sí ìwé pẹ̀lú ikọ̀ tí a mọ̀ sí ti Shooting Stars léyìí tó wà ní ìlú Ìbàdàn láti máa gbá bọ́ọ̀lù ńbẹ̀. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé ètò àmúwá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.